Mo gbọ́ pé Táíwò Fisáyọ̀ Justina Tolúlọpẹ́ Àlàkẹ́ ló ń ṣọjọ́ ìbí tòní, ló jẹ́ ká mórin ọpẹ́ wá fún kó wá. Ẹlẹ́rìn ẹ̀yẹ tí ń dé sí ni bí ogun, ó ní pòfo, ó ní ròfo, ayé ò wá ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Lágbára Ọlọ́wọ́n Ọba, ìwọ ò ní dẹni ẹ̀dá ń fètì ẹ̀gàn pè. Ṣèbọ́jọ́ orí ò dá nǹkan kan fẹ́ni tó Lódùmarè ti pinnu láti gbéga. Olódùmarè tó forí ẹ̀wà fákùkọ, àṣírí ńlá ló jẹ́. Gìrìgìrì ẹsẹ̀ kan òsìsì fẹ́ni tọ́ba mi òkè ti yà sọ́tọ̀. Ó ti yá, jẹ́ wá bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ òpómúlérò máa já alẹ́ kan abímbéṣu alẹ́ oyún, ọmọ pèmí tó tó para kẹ̀kẹ́ mi ta dínà ṣe báṣọ lè dìde ènìyàn. Ẹ̀yin lọ́mọ ìlẹ̀kẹ̀ kì í bá ní dé kòró òkú, ọjọ́ àbákú aṣọ ẹni ní bá ní lọ. Màjé márò márò mọ́. Ẹ̀yin lọ́mọ atẹ́nirojọ́, ọmọ owó òkọ́ṣẹ́ ìdí òkaṣọ. Ẹ̀yin lọ́mọ alọ́kọ mẹ́fà lọ́ọ̀dẹ̀ kan ṣoṣo, ṣe bẹ́yìn lọ́mọ agbójúlógún, ṣe bí wọn bàbá tí ń lọ́mọ inú níṣẹ́ wà. Tolúlọpẹ́ Àlàkẹ́, ọdọọdún ni pápá ń finá gbàràdà, ọdọọdún lobì ń ṣòwò àṣejèrè, ọdọọdún lorógbó sì ń sọgbà. Lágbára Ọlọ́run Ọba, igba ọdún ọdún kan ni fún ọmọ fẹ́ kó lọ mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n bá wá bí yín léèrè wípé ta lẹni tó kọrin ewì sínú àwo, Olúwadámiláre Àrí Akéwì lèmi ń jẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ní mí àdínlẹ̀dógún. Èmi lọ́mọ apó kan ọfà kan apọ̀fun yọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀.